Ǹjẹ́ jẹ́ tiẹ̀ mọ̀ wípé a sì ń mẹ́yẹ́ bọ̀ lápò ní bí dúdú ní bí funfun ní bí pupa ní kò sẹ́ni tó tì mọ̀.
I'ma forget. Now all the beauty you got it for it. And you go collect. All my money if it don't collect. So make
Gbogbo èèyàn onímọ́tò wa nílẹ̀ kóòtù òjíire wa, gbogbo èèyàn ọlọ́kadà wa nílẹ̀ kóòtù òjíire wa, ẹ̀yin mọ̀ yín kò ń bẹ̀. Info Giant òun náà ní kẹ́ ẹ̀yin sí láàkútà wà yìí. Tẹ́ bá ń gbọ́ iléeṣẹ́ tó rí ẹ̀ wà ń bẹ̀, tẹ́ bá gbọ́ iléeṣẹ́ tí ẹ̀mí ẹ̀ gbé, tẹ́ bá gbọ́ iléeṣẹ́ tó dúró tán, iléeṣẹ́ tó fakọyọ, bẹ́ẹ̀ bá débẹ̀, bẹ́ẹ̀ yìí gan bá dé àyín, ẹ mọ̀ wípé àákì ajé kù kalẹ̀. Ọlọ́run ọba ń gbọ́, àwa náà kọ́ o, orí ọ̀fẹ́ lọ́run la rí gbà. Àwọn èèyàn mọ̀ wípé ilẹ̀kùn ayọ̀ àbí ìsọ̀ ilẹ̀kùn ayọ̀ là ń gbọ́ ni. Èwo tó ní Info Giant kò tí ì yé ẹ, tí ì gbọ́, ẹ má wọrí.
At 97.1 FM, your Delight radio station.
Ẹ jẹ́ tiẹ̀ máa fi àkò yìí kí àwọn kábíyèsí wa lórí gbọ́ méjèèjì káfàtà kí n ti àti lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ń ti àtìlú bá mi kẹ̀tì ẹ̀ kó lórí ètò yìí fún ti àárọ̀ tòní, kí n ti àtìlú bá mi, kí n ti àtìlú bá mi kó. Mo ń fi àkó yìí kí kábíyèsí Olúlàmọ́kàn ti ìlú Yàkóyó, kábíyèsí ìbáyín Ìmúṣe.
To Ifo Giant 97.1 FM, your Delight.
Ọmọ yín ló ń perí yín, ohun ò perí yín fún bí bẹ́ẹ̀ ni ò perí yín fún àìdá. Mo ń kí bàbá mi ni láàfin wípé ẹ̀sìn ọba yín, Ọlọ́run ó jẹ́ kó jẹ́ kó pẹ́. Kábíyèsí Alásìpa tìlú Àṣìpa, bàbá ẹ ṣe mi láti ìgbà yìí wá tí ń bọ̀ ọjọ́ ti gbẹ́. Láti mógún wa tìlú Ìpẹ́tùmọ́dù, kábíyèsí, mo kí yín bàbá, mo kí yín lọ́tún, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tó. Kábíyèsí, ìgbà ọdún ọdún kan ní fún yín o.
Your Delight radio station.
Ètò tọ̀sán, ètò tàárọ̀ tòní ẹnu mi àgò, ètò tàárọ̀ tòní ìfáàrà ní ilẹ̀kùn ayọ̀ la fi ṣe. Ọkàn ní kí n wá ṣe kí ni kákan wá já ká wá já lójú ni àti wọnú ẹ̀gán lọ nísànsán. Ìfáàrà lélẹ́yìí, ìfáàrà ni ẹ mọ̀. Yorùbá mọ̀ pòwe pé ká ti di pẹlẹbẹ ká ti bẹ̀ mọ́ ọ̀lẹ̀ jẹ, a ní ká ti di pẹlẹbẹ mú jẹ ni, kákan jẹ́ kọ́kàn yẹ̀yàn ara lé wípé à iléeṣẹ́ alálùbáríkà kan ti ṣe bẹ́ẹ̀, ó ti lalẹ̀ wù jáde nílùú Ilé-Ifẹ̀, pàápàá jùlọ lórí gbó tá a wà yìí. Iléeṣẹ́ ìwà ní lana pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, kò ní di tá à ń gbé tìpa pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, kò ní jóná. Ó ti Akẹ́hìndé gbẹ̀gbọ́n ẹ̀gbọ́n bí iléeṣẹ́ Akẹ́hìndé gbẹ̀gbọ́n òní iléeṣẹ́ Info Giant. Akẹ́hìn ẹ sọ bẹ́ẹ̀ pé lẹ̀kùn ayọ̀ ló wí bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Akẹ́hìndé gbẹ̀gbọ́n iléeṣẹ́ yìí wọ́n ń gbọ́.